Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Class with Adéṣẹwà. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, mo fẹ́ kọ́ wa lónìí iye ọjọ́ tí ó wà nínú ọ̀sẹ̀ àti iye ọjọ́ tí a fi ń lọ sí iléèwé nínú ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Ẹ farabalẹ̀, ẹ máa bá mi ká lọ. Ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀. Ọjọ́ 7 tó wà nínú ọ̀sẹ̀ ni Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Èyí ni ọjọ́ 7 tí ó wà nínú ọ̀sẹ̀. Ṣùgbọ́n ọjọ́ 5 la fi ń lọ sí iléèwé nínú ọ̀sẹ̀. Èyí ni ọjọ́ 5 tí a fi ń lọ sí ilé-ìwé nínú ọ̀sẹ̀. Ọjọ́ Ajé, ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì. Ọjọ́ márààrún tí mo pè yìí la fi ń lọ sí ilé-ìwé nínú ọ̀sẹ̀. Ọjọ́ mélòó ló wà nínú ọ̀sẹ̀? Ọjọ́ mélòó ló wà nínú ọ̀sẹ̀? Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀ o, Ẹtì, Àbámẹ́ta. Ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀. Ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀ o, Ẹtì, Àbámẹ́ta. Ó dàbọ̀ o, àrí jù báyìí lọ lórí ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ àti iye ọjọ́ tá a fi ń lọ sí ilé ìwé nínú ọ̀sẹ̀. Ó dàbọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi.